Ah, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? A kú ọ̀sẹ̀ tuntun, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ṣé gbogbo ẹ̀ ń ṣe yánmyọ̀m? Ẹ gbogbo ẹ̀yin tí ẹ wà tẹ wà lórí YouTube pẹ̀lú mi lánàá, mo ní pé kí n sọ pé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ kó àtìlẹ́yìn mi. Ẹ Ọlọ́run ò ní jẹ́ kí n tẹ́ lọ́wọ́ yín, mi ní tí lọ́wọ́ yín. Ẹ̀yin ṣáà ní èjìká mi tí ẹ jẹ́ kí aṣọ mi kó yẹ̀. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ àwọn doctors, lọ́wọ́ àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni, lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Telegram group. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín láìkó ẹnìkan. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé ẹ show me ní love. Mo mọ̀ pé àwọn èèyàn ti wà online. Show me love, show me love, show me love. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé gbogbo ẹ̀ ń lọ? Everything lọ. Ẹ nǹkan tí mo wá sọ lọ́sàn-án yìí, number one, nǹkan mẹ́ta ni: ọkùnrin, obìnrin àti parent ló bá wí. Gbogbo àwa òbí, ẹ má mo ní kẹ́mi yé máa jẹ́ ká máa tanra wa. Tí ó bá ti tó stage kan, especially our careless parents, ẹ jẹ́ ká máa mọ bá a ṣe máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Èèyàn kan mú case kan wá sọ́dọ̀ mi lénìí, ó ní òun ti bẹ̀rẹ̀ sí ní masturbate láti ìgbà tóun wà lọ́mọ ọdún 12. Èmi gan ṣe, ah! Mo ní, báwo ni o ṣe ṣe? Ó ní òun ní access sí àwọn fíìmù tí bàbá òun máa ń wò. Ó lóun ní access sí fíìmù tí bàbá òun máa ń wò. Ó ní so òun ló ń jẹ́ kó máa masturbate láti ọmọ ọdún 12. Ó ní sexual kìíní òun ló high. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó ti masturbate látọdún 12, ó wá lóun lọ fẹ́ virgin. Ẹ̀yin ọkùnrin, ẹ yé máa tanra yín. Ẹ jẹ́ kí virgin kó máa fẹ́ virgin, virgin ọkùnrin kó lọ fẹ́ virgin obìnrin. Ẹ ọkùnrin tó ti ń dóòbò, ẹ imagine ẹni tó ti wà exposed pẹ̀lú sí sex láti age of 12 tó wá lóun lọ fẹ́ virgin. Báwo lẹ ṣe rò pé marriage yẹn ṣe máa rí? Torí ó dàbí pé ó ṣẹ̀fẹ́ lọ fẹ́ ẹni tó ti wà ní primary one, ẹni tó ti jáde university, tó wá lọ fẹ́, tó wá lóun dúró dẹni tó wà ní primary six. Ọkùnrin tó ti já putuputu àbí obìnrin tó ti já tó ṣẹ̀ṣẹ̀ wá lọ fẹ́ virgin. Ẹ jẹ́ kí virgin kó fẹ́ virgin. Ẹ jẹ́ kẹ́ni tó já kó fẹ́ ẹni tó ti já. Ẹni tó bá jẹ́ virgin, tó o bá lọ ẹni tí ó ti ń dóòbò dáadáa, tó ti máa dùn òbò, tó ti wà used to òbò, tó lọ fẹ́ virgin, marriage yẹn máa pàpà dàrú, nítorí pé mi ò mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ lára obìnrin tó jẹ́ virgin. Mi ì mẹ̀kọ́ tó fẹ́ kọ́, mi ì mọ bó ṣe fẹ́ kọ́, mi ì mọ bẹ́ ṣe fẹ́ wà compatible, mi ì mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ lára ẹ̀. Otherwise, wàá máa di olóòótọ́, ṣùgbọ́n wàá máa cheat níta, torí obìnrin tó fẹ́ virgin, ó sì wà innocent, kò mọ bó ṣe máa. Tó bá ní doggy style, ó lè má mọ̀. Tó bá ní àfi tó bá ṣe máa mú lọ sí school tó máa bẹ́ ẹ kọ́ dáadáa lóríṣiríṣi àwọn styles. Otherwise, tí ẹni tó ti ń dóòbò dáadáa from tó ti wà used to pornography film láti 12, tó ti masturbate, tó ti mọ̀ pé téèyàn bá fa okó, okó máa yọ omi, tó wá lọ fẹ́ virgin, kò lè gbádùn òbò yẹn, kò lè dóòbò virgin yẹn di ọdún 2 tó máa fi kánlẹ̀. Okó ẹ̀ máa wóbò tuntun ni. Ẹ jẹ́ kí virgin máa fẹ́, torí virgin máa wà boring fún. Kò sí style tí virgin fẹ́ fún. Virgin ọkùnrin àti virgin obìnrin, ẹ jẹ́ kó fẹ́ra wọn. But ẹni tó ti máa dùn òbò lọ́kùnrin, tẹwálé kó lọ fẹ́ ẹni tí ò tí máa dùn okó rárá lóbìnrin, ẹ jọ, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Àbí ẹni tó ti máa dùn okó lóbìnrin kó wá lọ máa fẹ́ ọkùnrin tí ò tí máa dùn òbò, kó wá fẹ́ra wọn, ẹ rò bí ọkùnrin obìnrin tó ti máa dùn okó yẹn kò ní máa cheat? Ẹ gbàgbé ẹ, ẹ jẹ́ kí virgin máa fẹ́ virgin. Number two, gbogbo ẹ̀yin obìnrin, especially Nigerian women in diaspora, àwa Nàìjíríà tàwa abroad àtàwa Nàìjíríà tẹ̀ ń gbélé, ẹ lọ máa ṣe exercise, ẹ lọ máa ṣe exercise. Ibẹ̀ sísanra ikú ni, ikú ni. Sísanra, the sex and sex àti flexibility ló máa ń work together. Obìnrin tí ò lè kátán sókè, missionary style yìí tá à ń sọ wípé missionary style, missionary style, missionary style yìí gan, obìnrin tó bá mọ okó dó dáadáa, ẹ ṣe missionary style, ẹ dẹ̀ sì gbádùn ẹ̀. Missionary style kò ṣe pé kò sùn sílẹ̀ gbalaja bẹ́ẹ̀. Tó bá lọ ṣe exercise tó wà flexible, èèyàn lè sanra kó wà flexible. Ló tó bá mọ̀ pé o sì fẹ́ sanra, lọ ṣe exercise kí gbogbo ara ẹ lè twist, kí body ẹ lè twist. Tí ọkùnrin bá ń dún ẹ, kí wọn náà lè dún ọkùnrin látòkè, kí waist ẹ lè twist. Even ẹ̀yin ọkùnrin gan tẹ́ ẹ sọ pé ìbàdí ń ròyìn, ẹ lè ṣe jù ẹ̀kan lọ, ẹ lọ ṣe exercise. Mọ́tò tẹ́ ẹ bá park for months tí ẹ lò, Tẹ́ bá ṣáná sí, battery á ti weak. But bọ́tò tẹ́ ẹ warm lójoojúmọ́, bẹ́ẹ̀ bá tiẹ̀ gbé bọ́ta, tẹ́ ẹ bá ṣáná sí, ẹsẹ̀kẹsẹ̀ ló máa dá yín lóhùn. Body tẹ́ ẹ ṣe exercise, tẹ́ kàn ń sùn, tẹ́ ẹ ń jí, tẹ́ ẹ ń jẹun, tẹ́ ẹ ń ṣe, tẹ́ ẹ ń jú, tẹ́ ẹ ní nǹkan, bó tiẹ̀ jẹ́ pé àwa tá à ń gbélé, àwọn tó ń gbélé council tó ń ní 10th floor, 15th floor, ó lè decide láti máa rin floor yẹn, kó gùn láti sàlẹ̀ dókè, bí a kò lọ fún 20 minutes lójúmọ́. Exercise ni. Tó bá fẹ́ lọ sí gym, kò ń ṣe gbogbo ìgbà ló máa máa wọ lift. Ìwọ tó ní staircase ńlé, o lè ṣe staircase yẹn bóyá 30 minutes, one hour ló máa fún rẹ kó sáré lórí ẹ̀. Exercise ni. Tó bá ṣe missionary style, daddy and mommy style, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tọkùnrin bá ń dó ẹ lókè, o lè máa fi waist ẹ pàdé ẹ lábẹ́. Wàá lè reduce the stress tí ọkùnrin yẹn máa máa ṣe. Tọkùnrin yẹn bá ti ń gbókó bọ̀ lókè, wàá fi òbò pàdé lábẹ́. Ìwọ náà lè wàá máa lift díẹ̀ sókè láti ilẹ̀, wàá lift díẹ̀ pàdé okó lókè. Bẹ́ẹ̀ o ò ṣe exercise, o ò ní lè lift ara ẹ, o ò ní lè lift ara ẹ, o ò ní lè lift ọwọ́ ẹ. Tó bá ṣe exercise, tẹ bá ń ṣe doggy style, bóyá o dúró, tí ọkùnrin bá ń jà, tó bá ọkùnrin bá ń dú ẹ látẹ̀yìn, wàá máa mú ìdí tiẹ̀ fi pàdé okó ẹ̀ níwájú ni. Tó bá ti ń bọ̀ látẹ̀yìn, wàá fìdí ẹ̀ pàdé níwájú. Gbogbo style tó o bá ti ṣe exercise, ara ẹ máa stiff. Ó lè mu tíì tó máa reduce weight ẹ lóòótọ́, but flexibility yẹn kọ́, you need the flexibility. Ẹ̀yin obìnrin, ẹ need the flexibility. Ẹ need pé kẹ́ ẹ máa sùn sílẹ̀. Bẹ́ẹ̀ náà lọkùnrin, kẹ́ ẹ sùn sílẹ̀, kó jẹ́ wípé ẹ lè twist ara yín. Tọkùnrin bá ń twist yín, tọkùnrin bá ń do yín lókè, ẹ lè fi òbò yín pàdé nísàlẹ̀. Tọkùnrin bá ń do yín nísàlẹ̀, ẹ lè fòbò yín pàdé lókè. Ẹ̀yin náà lè jókòó sí orí ọkùnrin, kẹ́ ẹ wine ọkùnrin. You need exercise. Ẹ ní láti lọ ṣe exercise. Ẹ need the flexibility tẹ́ bá ń dóko. Ẹ need the flexibility tẹ́ bá ń dóko. Tí ẹ bá ní flexibility, ó máa ń pa okó ọkùnrin ni. Tí ẹ bá bọ́ ara yín, tí ibi apá ẹlòmíì bá ṣe ló máa ṣe, ẹ wò, apá ló fẹ́ mi. Tẹ́lòmíì bá bọ́ apá ẹ̀ báyìí, ibi ìsàlẹ̀ tẹ́ ń rí yẹn, ó máa ṣàn jọ̀bọ̀lọ̀ jọ̀bọ̀lọ̀ wálẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ikùn tá níkùn òfò. Ẹ lọ ṣe exercise. Ẹ need the flexibility. Obìnrin need flexibility lórí bed. Sex, it goes with flexibility. À ń sọ pé missionary, tírú èmi bá ṣe missionary style, máa gbádùn ẹ, ọkùnrin yẹn náà gbádùn ẹ. Mo lè wà lábẹ́ gan kí ní kọkùnrin kó ṣàrà tiẹ̀ ní wípé tí má ti ń gbógbò mi bọ̀, kó fokó pàdé lókè. But if you cannot lift yourself up, tọkùnrin bá wà lókè, tó lè lift ara ẹ sókè, tó dẹ̀ pé kò máa da gbogbo apá lẹ̀, wàá dẹsẹ̀ lẹ̀, wàá dẹ̀ latan, wàá latan, wàá ní missionary style ẹ̀ ń ṣe. Ẹ lè ṣe missionary style gan kó má latan, kó jẹ́ pé ẹsẹ̀ méjèèjì máa wà fit lórí sílẹ̀ lẹ̀ ni. Ẹsẹ̀ méjèèjì, missionary style ẹ̀ ń ṣe, but ẹsẹ̀ méjèèjì ó máa wà apart, ó dẹ̀ máa dúró ńlẹ̀. Bẹ́ẹ̀ ni pé bí ìgbà téèyàn kúnlẹ̀, ẹsẹ̀ méjèèjì máa dúró ńlẹ̀, apá ẹ̀ méjèèjì náà ó máa wà fit lórí bed. So tí ọkùnrin bá ti ń bá ọ, ìdí ẹ̀ ò ní flat ńlẹ̀. Wàá ti bó ṣe fi ẹsẹ̀ méjèèjì fit sókè yẹn, bum ẹ̀ máa wà lifted. In fact, o lè ẹ̀yìn ẹ̀gán lè má kanlẹ̀, kẹ́yìn ọ̀kẹ́yìn ọkànlẹ̀, kẹ́ pé bum ẹ̀, wàá fi ọwọ́ ẹ̀ méjèèjì lift bum ẹ̀, tẹ́ pé ìdí ẹ̀ ò ní kanlẹ̀. Missionary style dẹ̀ lẹ́ ń ṣe. Tọkùnrin bá ń du ẹ̀, ìdí ẹ̀ ò ní kanlẹ̀, ìdí ẹ̀ máa wà, ó máa suspend ìdí ẹ̀ ni. Exercise ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn òyìnbó tẹ̀ ń rí yẹn, nǹkan tó jẹ́ wípé wọ́n fi lè dú ọkùnrin pa nìyẹn, torí ara wọn wà flexible. Nísìn, ọkọ ẹ á máa lọ sí gym láàárọ̀, ìwọ obìnrin wàá jókòó lé, wàá máa jẹ bọ̀kọ̀tọ̀, wàá máa jẹ gbá, wàá máa jàwó. Ọkọ á dẹ̀ lọ máa rí àwọn ọmọ obìnrin tẹ́ pé wàá máa rí ibi awẹ́ òbò wọn pẹ̀lú exercise sport wear tó ń wọ̀, tó jẹ́ àwọn obìnrin bíi ti ẹgbẹ́ dúdú bíi ẹgbẹ́ ọkọ ẹ á lọ sí gym, á lọ gym, ìwọ obìnrin wá wà nílé. Irú wọn lè máa ní rí tí oúnjẹ tó ṣe kíní jù náà máa jẹ. Nígbà tí ìwọ obìnrin bá wà nílé, tọkọ wà ní gym tó ń ṣe exercise lọ́wọ́, tó dẹ̀ ń rí àwọn oríṣiríṣi obìnrin tó rí ibi awẹ́ òbò wọn, torí pé wọ́n wá ṣe exercise, wá sọ pé kókó ẹ̀ máa lè, ókó ẹ̀ ò ṣe ní le nígbà tí ó gọ̀. Báwo ló kó ẹ̀ ò ṣe ní le? Ṣé wèrè ni? Òun ló lọ ẹ kí n rí nǹkan táwọn ọmọ yẹn máa ń wọ̀ tó bá lọ fún exercise ni. Mo ti ẹ̀ wò kan lórí TV, lórí Facebook lẹ́nujọ́ mẹ́ta mi tó ti ń ṣe exercise. Bọ̀bọ́ yẹn ń kọ porokoto, wọ́n ń kọrin, bẹ́ẹ̀ náà ń jùdí. Ẹ sọ fún mi, ìgbà tí ọkọ tiẹ̀ bá wà ńbẹ̀, torí kan tó jùdí, tó bá ba sọ̀rọ̀, ṣé kó má gbà? Tó dẹ̀ lówó tó máa fi ṣe ṣìnà. Ẹ lọ máa ṣe exercise. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lo detox tea, tẹ lo anything, ẹ need the flexibility.
Ẹ need the flexibility. Ẹ lọ ṣe exercise. Kò da ìsanra, ikú ni. Kò sí ẹni tó bá slim. Àwọn ọmọ mi yẹn máa rí wọn ní club. Wọ́n mo ti ẹ̀gbọ́n wọn láwọn Naija tó bá lọ sí party àbí wọ́n bá wọ club, shoe and bag wọ́n lè máa run up to thousands, bẹ́ẹ̀ ò ní rí lára wọn. Ṣé wọ́n máa ṣe ìkùnà, ọrùn wọn máa rí báyìí, ọwọ́ ikùn wọn yẹn máa ga débi ayé rẹ̀, ò ní láṣọ yẹn lára wọn. Ẹ dẹ̀ ráwọn ọmọ kéékèèké tó máa wọ aṣọ Primark, àwọn yẹn lọkùnrin máa pè, àwọn lọkùnrin máa tẹ̀lé nígbà tó bá dùn wò. It's not about nǹkan tó wọ̀ tó ṣe wà expensive. Téèyàn bá ti sanra jù, kò sí nǹkan tó lè wọ̀ kó lè níyì, kò lè níyì. Kéèyàn sanra, kí gbogbo orí rí gbìgbìgbì, kéèyàn wọṣọ kí irun rí gbàngbà, kí di flat, kó má tiẹ̀ ní shape, kó wà shapeless. It's not ojú nìkan. Báwo ló ṣe fẹ́ bọ́ra tó fẹ́ attract ọkùnrin? Báwo ló ṣe fẹ́ gbára tó fẹ́ attract ọkùnrin? Ẹ dẹ̀ rí àwọn ọmọ kékèké, wọ́n máa lọ raṣọ ní Primark, wọ́n á lọ raṣọ cheap, wọ́n á wọ̀ sára báyìí, á dàbẹ̀ ni pé kẹ́ máa pọ́n wọn lára lá ni. Irú àwọn ọmọ kékèké yẹn, bó ṣe rí pẹlẹbẹ, wọ́n sì ń lọ sí gym. Àwa tá a dẹ̀ jẹ́ àwọn Nigerian women, àwa tá a jẹ́ kínní, a máa rí pàǹpà ní àdẹ̀ nílè lọ register ní gym, àbí ká tiẹ̀ fi ra nǹkan tó yẹ pé àwa gan lè máa fi train ara wa nínú ilé, ta lè máa fi train ara wa nínú ilé. You need flexibility. Tẹ́ bá ń dóko, ẹ need kẹ́ wà flexible, ẹ need kẹ́ lè twist. Kọkùnrin máa dó yín lọ́wọ́, kẹ́yìn náà máa twist waist yín pàdé oko. Ó máa ń da orí ọkùnrin rú ni. Kò ṣe pé kẹ́kọ̀ọ́ rí bọ̀rọ̀ gidi síbẹ̀, ṣeun tó ṣe kẹ́kọ̀ọ́ rí gbangba, kẹ́ rí bọ̀rọ̀ gidi. Ìdí ọ ẹlòmíì ó lè kò wà sọ́kúlẹ̀ mí ní kídìí rọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ bẹ̀tọ́kùnrin bá gbá ìdí ẹ, tó bá ń dó ẹ lọ́wọ́, ìdí ẹ láti bounce. Tó bá ń dó obìnrin, ẹ lọ ra mirror, ẹ fi mirror. Tó bá tí ìdí ẹ bá ṣe kinní gan, tẹ bá gbé mirror sínú ilé, tó bá ń dó ẹ lọ́wọ́, kò ní kọkùnrin máa kó má, tó bá ń dó ọkùnrin lọ́wọ́ lókè, kò ní kó máa wo mirror sódà ìdí ẹ tó ń bounce gan, tọkùnrin bá ń rí inú mirror, orí à máa yí ni. Bí ẹ ṣe ìdí tẹ ẹ exercise, ìdí tí ẹ tẹ ẹ exercise, ẹ ní kó ní shape débi tó fẹ́ bounce. Ó ti mú àwa àtàjẹ́ kínní lára. Torí ẹ̀ làwọn Black Americans, ẹlòmíì ṣe máa prefer àwọn Black Americans. Nígbà tó bá fẹ́ dóbò, wọ́n á ti kọ́kọ́ fi oil para wọn, ìdí wọn máa dán sàn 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 ni. Bí ọkùnrin bá ń rí ìdí yẹn, wọ́n á shake, wọ́n á mọ̀ọ́mọ̀ máa dé okó yẹn tẹ́ pé ẹ máa rí tídìí wọn, abẹ́ awẹ́ ìdí wọn, níbi tí ìdí wọn ti pàdé, awẹ́ ìdí wọn máa dún pàpà, á máa gbára wọn, á máa dún pàpàpà. Wọ́n máa fẹ ìdí yẹn sẹ́yìn tó bá ń dó ọkùnrin látòkè, tẹ́ pé tó bá máa lọ sókè bọ̀ báyìí, ìdí yẹn máa papọ̀ ni. Aláwọ̀ Nigerian kìíní àmọ́ kódó rárá. Ebi minus me o, ẹ mọ̀ pé mi ni mò ń teach, ó yẹ kẹ́ mọ̀ pé mi máa gbóná. Ẹ lọ ṣe exercise. You need flexibility láti dóko. Ẹ need flexibility láti dóko. Gbàngàn kò sí, ẹ má jẹ́ ká tàn yín, kò sí bẹ́ẹ̀ ṣe lè lẹ́wà tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè beautiful tó, tẹ́ ẹ bá ti sanra, tẹ́ ẹ lọ work on ara yín, kẹ́ wà firm, kẹ́ fún ara yín, kẹ́ work on yourself, nobody appreciate ẹ. Tó gbọ́ ẹ bá rọ́kùnrin gan, kàn fún yín pass time ni. Kò sí nǹkan tọkùnrin ń fẹ́ nínú ara sísan. Tó bá nídìí, fine. Tó bá nídìí tó lọ́yàn, ọkùnrin á appreciate ẹ. Tí ara sísan ẹ bá ti kọjá ìdí àtọyàn, èyí tó kù ìgbẹ́ ni. Ọkùnrin ò lè appreciate ẹ, ọkùnrin ò lè appreciate ẹ, torí o ò ní lè gbéra, o ò ní lè gbápá, o ò ní lè twist ara ẹ. Bọ́ bá ń dé, ọ máa sùn bọ̀rọ̀ gidi ni. Àwọn gbogbo muscle ẹ ti wà tighten. Ọkùnrin ò lè fọwọ́ kàn ẹ́ kó kí ara ẹ ti ẹ̀rọ àríjọ kó ṣe kíní mọ́ ara ọkùnrin. Gbogbo muscle ẹ ò ṣe é rí, ó ti wà tightened, gbogbo muscle pínpínpínpín ní. Ẹ lọ sí gym, go and register, ẹ lọ gym. Apart from tẹ bá mu tíì, ẹ need kẹ́ wà flexible, ẹ need kẹ́ lè twist, ẹ need kẹ́yìn náà lè dóbò dókó látòkè, kọkùnrin máa kí waist yín máa twist. Ẹ need tí ọkùnrin bá ń bá yín sùn látẹ̀yìn, kẹ́ máa fi ìdí yín pàdé. Tọkùnrin bá ń do yín tó ń ṣe missionary style, kò sí nǹkan tó ní ká má ṣe missionary style. Ẹ nídìí kẹ́yìn náà lè kẹ́ suspend ìdí yín débi wípé ìdí yín á wà suspend, á wà lórí òfurufú, ìdí ò ní kanlẹ̀, kò dẹ̀ ní ibi tó máa dúró sí nìyẹn. Ó ẹ lè help ọkùnrin láti tètè jẹ́ kí okó kó débi tó yẹ kó dé. Kò dìgbà tọkùnrin bá ẹ mọ̀ pọkùnrin náà iṣẹ́ náà ń ṣe gbà gbà. Ẹ ní láti lè assist ọkùnrin tó bá ń do yín. Wọ́n bá ti ń bọ̀, ẹ fi okó, ẹ fòbó yín pàdé wọn.
So àìpàdé wọn ní àárín méjì ọ̀nà. Èwo ni àpàtì? Irú wọn dẹ̀kẹ̀rẹ́ ìjẹ àwọn náà ń jẹun jù. Màá rẹ́ lómi báyìí, màá ní ẹ wo bó ṣe rí, ẹ wá dúró nǹkan tó tún jẹ. Ẹ cut down àwọn fat foods yín, ẹ cut down bọ̀kọ̀tọ̀ pọ̀, ẹran, fat, mineral oríṣiríṣi. Ní Nàìjíríà náà fẹ́ lọ ra minerals, bá ra Pepsi and Fanta. Ẹ cut gbogbo yẹn down. Ẹ mu omi, ẹ jẹ fruits, ẹ lọ sí gym, ẹ lọ register. Ẹni tó bá ní staircase nílé, ẹ fi yẹn step, ẹ fi yẹn ṣe ẹ gym yín. Ẹ live healthy life. Tẹ bá burn gbogbo fat ara yín dànù, okó á máa wù yín dó, ìdọ̀ yín gan á lè breathe, ìdọ̀ yín á breathe dáadáa, òbò yín á breathe dáadáa. Tẹ bá ti sanra jù, gbogbo inú òbò ọ̀rá ló máa wà ń bẹ̀. Ọ̀rá ò dẹ̀ kí ń ṣe oore fọkùnrin. Ọkùnrin, ìgbà tọ́ra bá ti bo gbogbo inú òbò, tọkùnrin bá fi okó sínú òbò, ọ̀rá ló máa fi, kò ní feel wall tó wà nínú òbò. Wall inú òbò dẹ̀ ló máa ń mú okó, ló máa ń mú le. Ẹ rí i pé nígbà míì tí ọkùnrin ò bá, okó ọkùnrin ò bá tiẹ̀ le dáadáa kó tó wọnú òbò, tó bá ti wọnú òbò ńgbà míì, bó bá ṣe feel inú òbò yẹn, á jẹ́ kókó yẹn le dáadáa. Bẹ́ẹ̀ tí nígbà tọkùnrin bá fokó sínú òbò tó jẹ́ pé wall inú òbò yẹn ìkìkì ọ̀rá ni, ọ̀rá dẹ̀ máa ń le, iṣan lọ, iṣan ni a kò rí, ó máa ó ní bó ṣe máa rí, kò ní fine, kò ní wà friendly pẹ̀lú okó ọkùnrin. Tọkùnrin bá ti wọlé tó jẹ́ ọ̀rá ni, kò ní tutù. A máa fa èyí tó máa fi fa, ó máa fi wà friendly, ó máa fa okó, a máa jìtọ̀ lè mọ́ okó ni, a máa lera mọ́ okó nínú òbò, nítorí kìkìdá ọ̀rá ló wà ní òbò. Bẹ́ẹ̀ tí ò bá sí fat nínú òbò yín, tọkùnrin bá feel wall òbò tó tutù mọ́ ọ̀rá, oil lọ̀rá, ọ̀rá ò lè tutù mọ́ okó ọkùnrin. Bẹ́ẹ̀ tí ò bá sọ̀rá nínú òbò, tọkùnrin wọnú òbò tó tutù mọ́, tí inú òbò tutù mọ́, ọkùnrin tó kọ́ ẹ̀ ò le gan, ó tún máa, ó máa help erection ọkùnrin, á jẹ́ kókó le. Bẹ́ẹ̀ òbò tó jẹ́ pé ọ̀rá ní gbogbo ẹ̀, tọkùnrin bá wọlé, ó máa hard, ó máa harsh mọ́ okó nínú òbò ni. Olófin dàbẹ́ ni pé tọkùnrin bá ti wọ òbò kíní, tó bá ti wọlé jáde lẹ́ẹ̀kejì, okó àlọ́lẹ̀ wá ní okó ò lè mọ́, kó lè lé, òbò ẹ̀ wà friendly, ọ̀rá ti bo gbogbo inú ẹ̀. Omi tó yẹ kó, omi lubrication tó yẹ kó wà nínú òbò, kó fún ọkùnrin ní ìwúrí, kó fún okó ní, kó wà friendly sókó, kò síbẹ̀, okó máa rọ̀ ni. Bẹ́ẹ̀ tí ó bá ní ọ̀rá, tọkùnrin bá mú, ẹ rí pé tó bá jẹ́ òbò tí òun ṣe òbò ọlọ́ràá, tọkùnrin bá wọlé, tó bá jáde, ẹ rí pé ó máa dàbí pé omi wà lára gbogbo okó. Bẹ́ẹ̀ òbò tó bá jẹ́ kìkìdá ọ̀rá, ó máa dry out ni. Tọkùnrin bá mú okó yẹn jáde, gbogbo kó máa dry ni. Kò dáa kí ọ̀rá wà nínú òbò, kọ́ra bo gbogbo òbò mọ́lẹ̀, kò dáa. Ẹ lọ ṣe exercise so that inú òbò yín á lè wà friendly sí okó. Tó kó bá wọnú ẹ̀, á lè wall inú òbò, wall inú òbò ló kó máa dó, kò ní máa dó ọ̀rá. Then okó tí ọ̀rá bá dẹ̀ ti pọ̀ jù, kò ní jẹ́ kí okó rìn ìrìn àjò tó yẹ kó rìn nínú òbò, kò ní rìn débẹ̀. Ọ̀rá máa ń fún okó pa ni, ó máa fún okó yẹn pa, kò ní jẹ́ kó lè rìn, kò ní breathe dáadáa, kò ní ṣeré, kò ní swim dáadáa nínú òbò. Gbogbo pé kí wọ́n dó wall òbò, tọkùnrin lè fi okó kó fi round òbò, kó dó wall òbò, kó dó sàlẹ̀, kó dókè, ọ̀rá ò ní jẹ́ kó ṣeré bó ṣe lè ṣeré tó bá tí òbò bá jẹ́ kìkìdá ọ̀rá. Bẹ́ẹ̀ tí òbò bá kí ń jẹ́ ọ̀rá, tó jẹ́ pé ó wà, ó lómi, ó wà, ó ń lubricate, ẹ ti lubricate ẹ̀ dáadáa, tó kó bá wọnú ilé, ó máa ṣeré round inú okó yẹn gan á dùn. Ó dàbí ìgbà tí ọmọ bá wà nínú oyún tó ráyè swim tó fún ṣe mọ̀ pé ńgbà míì tá bá mu omi tútù nínú oyún, ẹ máa gbọ́ tọmọ yẹn máa ṣe pùrùpùrùpùrù tó máa ta, àbí tó bá jẹ oúnjẹ gidi nígbà míì. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ okó àtòbò ṣe rí. Tó bá sanra, téèyàn kan bá sọ fún ẹ pé wà beautiful, ó ń tanra ẹ ní. Go and shed your weight, go and shed your weight. Ó ń tanra ẹni. O ò lè wúlò fún ọkùnrin ò ní ta ló in fact, kéèyàn kóbìnrin sanra gan, ọkùnrin máa rí bí liability ni. Kò dẹ́ ń ṣe pé bóyá wọ́n dá sísanra mọ́yàn. Màmá mi tóbi, but it's not going to happen to me. It's not going to happen to me. And at the end of the day, téèyàn bá tún ti ń dàgbà dé stage kan, ìsanra ó máa ń tètè fast track ikú èèyàn ni, torí a lot of things ló máa máa yọjú, a lot of àìsàn ló máa máa yọjú. Why tó bá dẹ̀ sanra, ó láti wà flexible.
Ẹni tọ́lọ́run bá dá ní sísanra bẹ́ẹ̀ yẹn, kó ṣọ́ nǹkan tó máa jẹ, kó dẹ̀ máa ṣe exercise, kó dẹ̀ make sure pé òun ṣe tẹ́ pé òun wà flexible, tí ọ̀rá ò gba gbogbo inú òbò òun, tí wall òbò òun ò fún fún ọ̀rá. Please, ìyẹn ni mo mú wá lọ́sàn-án yìí. Virgin ọkùnrin, ẹ lọ marry virgin obìnrin. Ẹ má lọ, tẹ bá ní ẹ jẹ́ virgin, ẹ lọ marry, ẹ ti já kùtùkùtù, ẹ ti dó oríṣiríṣi òbò, ẹ lọ marry virgin obìnrin, ẹ kàn lọ báyé wọn jẹ́ ni. Nítorí pé àti pé ẹ kàn tún lọ waste time ara yín, ẹ lọ tanra yín ni. Ẹ má pàpà lọ dóbò níta. Torí níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ ṣẹ̀ṣẹ̀ máa kọ́ abídí. And last one, ẹ má ní position or permanent place fún dídó. Ẹ dóra yín nínú kitchen, ẹ dóra yín nínú toilet, ẹ dóra yín anywhere doable. Ẹ má ní position fún dídó. Bọ́ọ̀rọ̀ ẹ bá jókòó gan, tó bá mú ẹ mọ́lẹ̀, mọ́kọ ẹ mọ́lẹ̀, nígbà tó bá ńgbà tí tọ́wọ́n bá jẹ́ ẹni tó ọ̀dẹ̀, wọ́n á kúrò ńbẹ̀ fún yín. Wọ́n á kúrò ńbẹ̀ fún yín pé àwọn eléyìí ó ti bà wọ́n lára délẹ̀, wọ́n á kúrò ńbẹ̀ fún yín. Ìyẹn ni mo mú wá fún ẹ̀yin olólùfẹ́ mi lọ́sàn-án yìí. Ẹ sì lè pe Dépò detox tea. Ẹ lè mu tea, ṣùgbọ́n ẹ sì need the flexibility. Ẹ sì need the flexibility. Ẹ sì ní láti lọ sí gym, láti lọ visit gym. Ẹ sì ní láti ṣe exercise, láti wà flexible, kẹ́ lè ráyè dóko dáadáa. Tẹ́ ẹ bá wà flexible, ẹ lè help ara yín. Ẹ lè mọ oríṣiríṣi style tó máa ń ju style fún yẹn kàn wọ́n máa sùn bọ́rọ̀ gidi ni. Ẹ need the flexibility. Sex goes with flexibility. So ẹ pè Débọ̀ lórí +44 7466235768. Nigeria number wọn ní +234 8106829350 352. Fún gbogbo àwọn tó wá oògùn ìdákọ́lẹ̀, +44 7404851234, +44 7404851234. Ẹ má gbàgbé, I still remain. Ẹni tó bá ní problem pẹ̀lú okó àti òbò ní inú ilé, ẹ kàn sí mi ní anytime, +44 7404851234. Bóyá o ní problem láti ṣe style kan ní ọ̀nà tó fẹ́ fi gbà nǹkan kọ̀ọ̀kan sí mi. Gbogbo ẹ̀yin oní tóbi-tóbi, kò sí nǹkan kan nínú ìsanra, ìgbẹ́ ọ̀rá ni. Please, ẹ lọ work on it. Ó wà ó wà ó ó kò ń ṣe nǹkan tó dáa rárá. Ẹlòmíì, ẹ bá rí níbi tó sanra dé, tó bá ń breathe, kò lè, kò sí bó ṣe, kò sí. Tó bá sanra, ò lè breathe délẹ̀. Ó máa ní difficulty, ó máa wà, ó lè breathe dáadáa. It will be very difficult for you to breathe well. Ẹ ò lè, kò sí, health wise you have problem. I'm telling you. Apart from pé sex, you have to go and work on it. Kò dáa. Ọ̀rọ̀ okun kọ́, á ní kí ló ṣubú tẹ̀hún. Òbò náà ń kọ́, ojú ẹ̀ máa dí pápá ni. Ó tún máa jẹ́ kójú òbò wà ugly. Tó bá ṣí aṣọ lẹ̀ fọkùnrin báyìí, á kọ̀ dú ẹ pé mo fẹ́ dú ẹ ṣá ni. Bóyá kò ní fẹ́ embarrass ẹ, kò ní fẹ́ kójú tì ẹ. Kò ń ṣe pé bóyá ó gbádùn ẹ. Kò sí béèyàn ṣe lè sanra, kò sí nǹkan kan tó wà tó fẹ́ entice ọkùnrin. Nǹkan méjì lọkùnrin fẹ́ kó ọkùnrin fi sanra. Ṣé ọkùnrin fẹ́ máa dókùn ni? Ó fẹ́ kó nídìí, kó lọ́yàn ni. Ó dẹ̀ lè nídìí lọ́yàn láì má sanra. Dẹ̀ tó bá ti sanra báyìí, tó bá ti ṣíkùnlẹ̀ báyìí, òbó máa, ojú òbó máa ugly. Inú òbó náà kìkìdá ọ̀rá ni. So kí lèèyàn ń gbádùn bẹ́ẹ̀? Please, I will talk to you later. Ẹ má gbàgbé o, virgin marry virgin. Ẹni tó bá ti já kùtùkùtù, kó fún ẹni tó ti já kùtùkùtù.